Pariwo síta wípé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n gba òun. Òun mà ti bẹ̀rẹ̀ sí í rù, òun mà ti bẹ̀rẹ̀ sí í gbẹ̀. Nígbà tó ń lọ ṣèwádìí sí, gbogbo èèyàn ló máa ń sọ fún òun wípé ọkọ òun tó ń bí gbogbo àwọn ọmọ òun fún òun ló mà ti lọ òun tó fi òun ṣoògùn owó. Lárábìnrin wá pariwo síta o wípé kí gbogbo ọmọ Nàìjíríà wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí wọ́n jèbìrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, kí wọ́n gba òun kó má bàbá yìí lọ. Òun mà ti ru. Kódà tẹ́ ẹ bá gbọ́rọ̀ arábìnrin, ẹ rí i pé kì í ṣe pọ́rù lára nìkan o, ó tún ti rù lóhùn tó jẹ́ pé arábìnrin ò lè dá sọ̀rọ̀ dáadáa mọ́ o. Gbogbo ara rẹ̀ ó mà ti rù kéégùn. Gbogbo ibi tó sì ń dé, wọ́n sọ wípé ọkọ rẹ̀ iná mà ló fi ṣoògùn owó. Lárábìnrin wá pariwo síta pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, ayé yìí mà dùn jẹ jù yà lọ. Òun ò mà tí ì fẹ́ kú kú òjijì, òun ò fẹ́ kú dọmọ́lẹ̀, wípé kí gbogbo ọmọ Nàìjíríà kún gba òun o. Àánú mà ṣe mí o, ìkúnlẹ̀ abiyamọ o, kábíyèsí Elédùmarè. Àwọn èèyàn mà níkàánú ayé, àwọn èèyàn mà burú nú ayé. Ọkọ èèyàn kan mà rèé o tó sì fẹ́ gbẹ̀mí rẹ̀ lójijì láti fi ṣoògùn owó. Ẹ má jẹ́ dé ìtàn pẹ́nu, ẹ má tètè fìkàlẹ̀ sí kẹ́ ẹ tí wọ́n fi eléyìí kọ́gbọ́n o. Gbogbo ẹ̀yin ìyàwó ọlẹ́, ojú yín dáa, ẹ mà tún wá wo eléyìí kẹ́ ẹ tún rí fi ṣàríkọ́gbọ́n, kẹ́ ẹ bá lè mọ̀ wípé kò mà séèyàn tá a lè finú tán mọ́, kò mà séèyàn tá a lè fọkàn tẹ̀ mọ́. Nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Rẹ̀mílẹ́kún Onígbìndé.
Kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ní láti ibi last year, mo ṣáà rí pé mo mú àwọn ọmọ lọ sí school. Ìgbà tí mo wá ń bọ̀, mo rí pé àwọn kan máa ń cross mi bíi two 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 ọmọ máa. So ìgbà tí mi ṣáà délé, mo wá sọ fọ́kọ mi pé mo rí àwọn èèyàn bíi méjì méjì, wọ́n máa ń double cross mi dà mí ni. So ìgbà tí mo ṣáà wá nílé ṣá, mo máa ń rí pé mi ò wà comfortable, á dàbí pé orí mi bó ṣe ń ṣe mí, mi lè sọ. So mo wá, ìgbà tí mo wá fẹ́ lọ mú àwọn tó fẹ́ ní midterm break, mi wá padà lọ sílé mọ́. Àwa lọ sí ibi fast food kan. Àwa pe ọkọ mi bẹ̀ pé mo ní mi fẹ́ lọ sílé yẹn mọ́, pé because the way bí mo ṣe ń feel ó lókè. So ó wá lọ síbi hotel, ibẹ̀ la lodge sí ní time of midterm break táwọn ọmọ wà. So later wá ní pé since midterm break ti fẹ́ call over, because mo ti strong gbà yẹn náà pé ká lọ sọ́dọ̀ àbúrò ẹ̀ ká lè gbé bẹ̀. So a ṣáà lọ pẹ̀lú àwọn ọmọ lọ sí ọ̀dọ̀ àbúrò ẹ̀ tí ó marry, èèyàn máa ń pè pé ní Medulla. So bàtà ṣáà wà ń bẹ̀ ṣá, mo ṣáà ṣe ń try. Later ìgbà tó dé pé bóyá wọ́n fẹ́ ṣe iléyá, ó ní pé ká padà lọ sílé torí àwọn náà máa ń lọ fún iléyá ní family wọn. So ìgbà tó ó ṣàrà àwọn nǹkan sílé fún wa pòkè, ó ṣáà lọ. Ìgbà tó máa wá padà dé, mo ṣáà wá rí i pé mi tú bó ṣe máa ń ṣe mí. Ìgbà míì máa sọ̀rọ̀ bí kíní, ara mi ò ṣáà wà òkè. Ìgbà míì orí máa ṣe bí kankan sí mi tí mi sẹ̀ nílé get ara mi. So ìgbà tó ṣáà wá yá ṣá, tó máa di bí ọwọ́ toward the October time, wọ́n wá mú mi lọ sí hospital pé a ká lè ṣe some test. Ìgbà tó ń ṣe test, wọn ò rí nǹkan kan, kàn kó àwọn oògùn malaria oògùn fún mi, but mo ṣáà mò ń lean.
Ẹ̀ ń rù.
Bẹ́ẹ̀ ni sà. So ìgbà tó wá tún yá, ó wá ní pé kán tún pe consultant pé because bí mo ṣe máa ń ṣe pé ó máa ń dàbí pọ̀ tá mi ṣe dáadáa. Wọ́n wá ní kán pe consultant pé kó tó wá. Ìgbà tí wọ́n wá pe consultant yẹn, consultant yẹn wá sọ pé okay, wọ́n san owó fún consultant yẹn, wọ́n wá ní pé oògùn kan ló máa prescribe fún mi pé kí n máa lò. So ìgbà tó wá fún mi lóògùn yẹn, tí bá ti fẹ́ lóògùn yẹn báyìí, orí mi máa dàbí pé ọ̀tá mi fẹ́ mi get ara mi. Mo wá sọ pé ah, mi fẹ́ máa lògùn yìí mọ́ because bó ṣe máa ń ṣe mí, mi ní mọ, á ṣà máa ṣe mí bákan.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
So nǹkan tó wá ṣẹlẹ̀ báyìí ni pé ó ṣà sọ fún mi pé ìgbà tí mo tó wá bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́.
Ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ jókòó. Mo gbọ́, mo sì ń rí i bẹ́ẹ̀ èèyàn ṣe ń tẹ̀ pé kí àǹtí yẹn sọ̀rọ̀ sókè. Wọ́n lè sọ̀rọ̀ jù bá ń lọ. Ó dà, wọ́n gbìyànjú láti sọ̀rọ̀ ni.
Kí ló wá ṣẹlẹ̀ tọ́rọ̀ wọn fi dórí rédíò lálẹ́ yìí? Ẹ káalẹ́, màmá wa.
Ẹ káalẹ́ sà.
Yes ma, orúkọ yín mà?
Èmi ni arábìnrin Adéògùn.
Bó lẹ ti jẹ́ sí?
Èmi lẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n.
Èmi ni mo gbà á lábúrò.
Ok, kí ló ṣẹlẹ̀ sí wọn láàrin ìṣẹ́jú péréte?
Wọ́n pè wá láti hospital tó ti ń ṣiṣẹ́ ni wípé ká tá a bá ní ẹ̀mí ẹ̀ ló ká wá gbé ní on the 19. Bá a ṣe lọ nìyẹn. Ìgbà tí máa débẹ̀, ó ti di skeleton, kò tiẹ̀ lè gbéra, kò lè ṣe kankan. Ọkọ ò fẹ́ release ẹ̀ pé kí wọ́n jẹ́ ká gbé. Àbúrò mi ọlọ́pàá la pè kó ṣàtò fi sílẹ̀ ká tó gbé. Àdẹ̀gbé ní àárọ̀ ọjọ́ kejì, àháyà mọ́tò àgbé, kò tẹ̀lé wa, àwọn ọmọ tẹ̀lé wa.
Ta ni ò tẹ̀lé yín?
Ọkọ.
Ọkọ rẹ̀.
Kò tẹ̀lé wa, àwọn ọmọ tẹ̀lé wa. Ìgbà tá a wá dé FMC hospital yẹn, dókítà yẹn fún wa níwèé lọ sí FMC. Adébẹ̀, wọ́n ṣe test ẹ̀, wọ́n rí nǹkan kan. Gbà a tún wá jáde sí i, wọ́n ṣáà ní ọkọ ẹ tí lónìí o, wípé bí
Níbo lẹ jáde lọ?
A lọ sí church, a jáde káàkiri, a lọ sí church, kì í ṣọ̀nà kan òun la lọ. Wọ́n ló ti bá rìn, wọ́n ló ti rìn jìnnà gan-an, wípé ó ti lò ó, kí gbogbo ọmọ Nàìjíríà kó gbà mí o.
Ẹ sì lè mú adé chọ́ọ̀chì tẹ́ mú ọ lọ tán sọ bẹ́ẹ̀ pé ọkọ ẹ ti lò ó.
Ẹ wò, mo pe àwọn church, mo pe àwọn yẹn pastors káàkiri lórí ọ̀rọ̀ ẹ̀. The same thing ni nǹkan tí wọ́n ń sọ, the same thing ó ní nǹkan tí wọ́n ń sọ o fún wa, torí a ti ṣe test, a ti ṣe gbogbo ẹ̀ o.
Kí ló kọ ọkọ wọn?
Adébáyọ̀, Adébáyọ̀ lórúkọ ẹ̀.
Adébáyọ̀ kínni?
Ibrahim Adébáyọ̀.
Lamina.
Lamina.
Ibrahim Adébáyọ̀.
Adébáyọ̀. Lamina.
Ọmọ bo ni wọ́n?
Ọ̀sọ̀sà.
Ọmọ Ọ̀sọ̀sà.
Bẹ́ẹ̀ ni.
Ok, àwa ò lè tí ì gbàgbọ́, a sì gbàgbọ́ wípé ọkọ wọn lò ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ṣùgbọ́n a ti pe ọkọ. Níbo lọkọ wọn ń gbé?
Ìkòròdú.
Ìkòròdú. A ti pe ọkọ pẹ̀lú ẹ yọjú sí wa pẹ̀lú ẹ̀sùn èyí tí ìyàwó yín fi kàn yín yìí. Wọ́n láwọn ò lè wá, pé àwọn ò lè wá tàwọn o, ní tí wọ́n sọ fún wa nù. Wọ́n ní ọ̀gbà tẹ́ ẹ ti wá sọ eléyìí tí gbogbo ọmọ Nàìjíríà ti gbọ́ báyìí, síbẹ̀ náà àwa ò tí ì gbà wípé ọkọ rẹ̀ ló lò ó, àfi kí Mr Ibrahim Adébáyọ̀ Lámínà kí wọ́n yọjú.
Adébáyọ̀. Lámínà.
Ọmọ Nàìjíríà fẹ́ rí yín, Mr Ibrahim Adébáyọ̀ Lámínà. Ọmọ Nàìjíríà fẹ́ rí yín lórí ọ̀rọ̀ èyí tó wà ńlẹ̀ yìí. Ìgbà wo lẹ ti gbé wọn kúrò lọ́dọ̀ wọn?
On the 20 la kúrò. Òun náà dẹ̀ wà lọ hospital tí ó tẹ̀lé wa.
On the 20.
Oyin oṣù yìí.
Oṣù yìí.
Bẹ́ẹ̀ ni, òun la kúrò lọ hospital. On the 19 náà pè wá, àdègbè kúrò lọ on the 20.
Ẹ tó wá lọ ká, ǹjẹ́ ẹ lè káyé ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ ti lọ tó sọ pé ọkọ rẹ̀ ló lò ó?
Èmi
Àbí wòlíì tẹ, oríṣiríṣi wòlíì tẹ́ ti pè ó tó mélòó?
Èmi lọ church. Àwọn àbúrò mi tó jọkùnrin, àwọn náà tún wọ́n tún ṣiṣẹ́ night vigil ní ṣọ́ọ̀ṣì wọn mọ́jú àárọ̀ yìí, mọ́jú èní, tó jẹ́ pé the same thing ni wọ́n sọ, táwọn náà ń pè mí pé the same gbogbo ohun tèmi tí mo ẹbẹ tí mo gbọ́ lẹ́nu àwọn pastors ni, òun náà làwọn náà ni wọ́n gbọ́.
Kí wàá ni wọ́n sọ pé kí ni solution, àbí wọn tí ì sọ solution fún wa?
Wọ́n láfi kọ́kọ́ ẹ lọ tú sílẹ̀ níbi tó dé mọ́. Wọ́n láfi kó tú sílẹ̀ níbi tó dé mọ́.
Ní tí gbogbo wọn sọ nù.
Bẹ́ẹ̀ ni, wọ́n láfi kọ́kọ́ ẹ kó tú sílẹ̀ níbi tó dé mọ́.
Kò sí tí ò ṣẹlẹ̀ rí. Èwo la àti rí, èwo la àti gbọ́n léṣẹ́ rédíò Àgídìgbò. Ṣùgbọ́n kí Mr Ibrahim Adébáyọ̀ Lámínà kí wọ́n jáde síta gambo láti wá sọ ohun tí àwọn àyà yìí tí wọ́n sọ àti ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, kí wọ́n ní òrí bẹ́ẹ̀. Lódodo, obìnrin yìí ó ti rù gan o. Kódà ẹ̀yin náà gbọ́ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, wọ́n tún rù lóhùn. Iṣẹ́ kí wọ́n ṣe?
Clearing and forwarding ló lóun ṣe o.
Clearing and forwarding and selling of cars.
Níbo wọ́n ti ń ṣe yẹn?
Ó máa ń ṣe for clearing and forwarding, you go to Apapa. But for selling of cars, ibi tó bá ti fẹ́ ra cars, you can go there and discuss with all those the customer or client. And also because there's a time though he always beat me. He said because I don't want to take the drug. So, and he always said that marriage is not by force. He's going to throw my load and my kids out.
Ọmọ mi lẹ ti bí fún wọn?
I have two children.
No, don't come near.
I have two.
Ẹ ti jọ ẹjọ́ múlẹ̀ rí?
No, actually.
Rántí ìrìn àjò owó ṣé ẹ ti jọ ìrìn àjò kan rí?
Unless when we are in still courtship, that I always at time follow him down to Osasa.
Kí lẹ lọ, kí lẹ máa lọ ṣe ń gbà yẹn?
Ìgbà yẹn, maybe they want to do Iléyá. So I do follow him that time.
Okay. Màmá kan wá sórí ètò yìí tí wọ́n sọ̀rọ̀ nípa ọkọ wọn pé ọmọ ẹlẹ́nu ṣóńṣó ni, wípé àwọn bímọ mẹ́fà, pé ẹ̀gbọ́n ọkọ àwọn ó ní ọkọ àwọn ò fẹ́yàwó mọ́ o, kò gbọ́dọ̀ fẹ́ àwọn mọ́ o, pé wọ́n ti lọ sálé sílé, wọ́n sáà ní kò fẹ́yàwó mọ́ náà ni. Ah, kí a ló ṣe? Irú ẹ̀ṣẹ̀ wo lẹ́ṣẹ̀ ẹ̀gbọ́n ọkọ yín tó fi ní ọkọ yín ò gbọ́dọ̀ fẹ́ yín mọ́? Ọkọ yín gan kọ́ tí wọ́n ní ó ti wà ní Iléṣà àbí Ìjẹ̀ṣà sí ni?
Iléṣà náà.
Iléṣà náà ni, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ẹ̀gbọ́n ọkọ wọn ti wà lórí ètò lálẹ́ òní, àárọ̀ ọkọ wọn, ṣùgbọ́n èyí tó kan ẹ̀gbọ́n ọkọ wọn ni pé wọ́n ní wọ́n pé ẹ̀gbọ́n ọkọ ṣáà takú wọn lé wípé àníṣe ọmọ àbúrò mi ò fẹ́ ọmọ. Kí lẹ̀ṣẹ̀ arábìnrin yìí? Àbí ṣé bẹ́ẹ̀ kọ́ lẹ́sẹ̀ sọ?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àbó láfikún?
Ó láfikún, bàbá.
Láàrin ìṣẹ́jú kan.
Ẹ ṣé, Aláàjì, ẹ ní bòkà mọ́ra.
Àmín.
Látijọ́ tí mo ti fẹ́ ọkọ mi, bàbá yìí jẹ́ aláyànlè fún mi, nítorí wípé ọkọ mi máa ń jẹ́ ẹni tó máa ń travel, tó bá dé kànáà tó wípé tó ẹ dáná nínú ilé o, ilé bàbá yìí ni ó pa ìlà kò náà dídá lọ.
Ní ẹjọ́ ń gbé ni?
Àjọgbé o, wọn àjọgbá lé tira wa ni, kò jìnnà síra wọn. Àfúnmọ́ yìí pọ̀ débi wípé ọmọ kan nínú ọmọ mi, bàbá múrun orí rẹ̀, wọ́n dẹ̀ fi nǹkan sínú ewédú fún ọmọ yẹn. Ọmọ yẹn ń wúkọ́, a gbé lọ sí Jẹ́ríkò, wọ́n ní ká lọ ṣètọ́jú rẹ̀ nínú ilé.
Àtàwọn hospital Jẹ́ríkò ló sọ bẹ́ẹ̀ fún yín?
Wọ́n ń gbà, wọ́n ṣèwádìí, wọ́n ya fọ́tò gbáyà, wọ́n ṣe gbogbo rẹ̀.
Wọ́n ẹ̀ sáà wo sẹ́ni ní Jẹ́ríkò.
Só ti yé yín?
Mò ń gbọ́ yín o.
Ọ̀hẹ́n. Bí orí fífọ́ ìbá dé, kò síbi tá a gbé ọmọ yìí dé. Orí fífọ́ ń di pé ó di pé ó miss brain, ó lùsì brain ní táìmù gbà nìyẹn. Dìísì náà ikọ́ yẹn sì ń wúwo láti ogún, ó ti lé lógún ọdún tí mo ti wà lẹ́nu wàhálà yìí. Ẹ sì gbàdúrà ń dorí pé ẹ sáfẹ́ hàn èmi náà lé mọ̀mọ́ ṣe ìgbádùn ní mo tún ṣe wà yìí. Mo sì mẹ́jọ yín lọ sálí sílé, wọ́n sì pè yín.
Ìyẹn ti bàbá.
Ẹ sà.
Ẹ kalẹ̀.
Ẹ sà.
Ẹ bá ń súnmọ́.
Mo ti sún.
Yes, nǹkan méjì ni wọ́n ti sọ báyìí. Èyí tí wọ́n sọ ní tọ́jà fi kún yẹn wípé ẹ fọmọ léwédú, ẹ fi ẹbùn wọn, wọn sọ níjẹta, ṣùgbọ́n bóyá ńgbà wọn rí bí wọ́n fi yàn pamọ́ ni, nígbà wọn tẹ rí lórí ìjókòó ni wọ́n sọ yùn, wọ́n sì lé aláyànlé ní ẹ̀sàgbọ́n tí wọ́n sọ pé ilẹ̀ ní ọkọ àwọn, bọ́kọ àwọn bá lọ tó bá dé ọ̀dọ̀ yìí ni wọ́n ń kó náà dídá bọ̀, owó tọkọ bá mú wá ọ̀dọ̀ yìí náà lẹ́ẹ̀ ti sáyẹn. Bó ló ṣe jẹ́?
Àwùsùbí láì mí náà ṣe ń ta ní rọ̀.
Kọ́lọ́n bá wa lẹ́sùn jìnnà.
Bisimilayi rahman rahim.
Kọ́lọ́n súnmọ́ tó sí wa.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Níwájú Ọlọ́run àti èèyàn, gbogbo wa, kò sẹ́ni tí ò ní kú. Bàbá tó bí a kú, ìyá tó bí a kú, gbogbo wa yìí náà kò sẹ́ni tí tó lè mú jẹ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí ń sọ ohun, irọ́ pátápátá ni.
Ẹ̀jẹ̀ àgbọ̀ tì yín.
Tó jìnnà sóòótọ́ ni pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, kódà ńgbà àti wà lóko, ọkọ rẹ̀ ọmọ mi ni, àbúrò bàbá mi ni bàbá tó bí. So kó tó di pé a kó sí gbòòrò Ìbàdàn, so a sì jọ ń rẹ́ǹtì ilé káàkiri ńgbà kú ní ilé bàbá wa ní Nálẹ́ndé.
Bàbá, kẹ́ tó lọ yìí nà, ẹ gbogbo ẹ̀yin tí ẹ ń fi nọ́mbà sójú òpó, ẹ má jẹ́ kí àwọn tí ó gba yín fún nọ́mbà yín tẹ́ ń wá dátà ọ̀ràn míyàn káàkiri, ẹ dátà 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 tẹ́ ẹ drop nọ́mbà yín sójú òpó, wọ́n bẹ háàkì nọ́mbà yín tí wọ́n háàkì ẹ̀. Àwọn èèyàn burú o. Ẹ sọ nọ́mbà drop o. Àbẹ tẹ̀síwájú.
So asa ńgbà kú ní ilé bàbá wa nígboro, èmi ti kọ́ kú ńbẹ̀.
Bàbá, ẹ bá a súnmọ́ máìkì yẹn ni.
Àwa rẹ́ǹtì ilé, mo rẹ́ǹtì ilé. Àbúrò mi kan náà ń bẹ, ẹni yẹn náà pákó ní ń tà. Òun àbúrò mi, òun ọkọ rẹ̀ ni wọ́n jọ kó wá Sí àdúgbò ibi tá à ń gbé. So síbẹ̀síbẹ̀ kì í sì sún mọ́ mi ní ọkọ rẹ̀, torí ńgbà wà ń gbòòrò tẹ́rẹ́là ní ń wà. Ńgbà tó sì di pé sẹ́ tẹ́rẹ́là ọlọ́mọ ń wa ọkọ̀ síngù, síbẹ̀síbẹ̀ ńgbà ọ̀ya wọ́n bọ́ sí ọ̀dọ̀ bàbá kan ní Awólọ́wọ̀ ń bá a ṣiṣẹ́. Ibẹ̀ ni wọ́n ti tansúkúà rẹ̀, kì í fẹ́ ilé ìgbà náà o. Ibẹ̀ ni wọ́n ti tansúkúà rẹ̀ lọ sí bàbá tí ń bá wa típà, wọ́n tansúkúà rẹ̀ lọ sí Èkó. So ń gbò di pé Èkó náà lọ wà tí wọ́n fi fẹ́ra wọn. So ń gbò sì di pé ìgbéyàwó wọn tó.
Bàbá, Máìkì yẹn sọ̀rọ̀ sí àwọn èèyàn lè gbọ́ yín dáadáa.
Ok, ń gbò di pé ìgbéyàwó wọn tó, Èkó lọ wà. Ń gbé ilé ìdè àríkódé láti Èkó, wọ́n bá lọ sí ọ̀dọ̀ ọ̀gá rẹ̀, wọ́n bá lọ bá àná nígbéyàwó lágbájá, kí ló dé tá a rí? Bàbá ń bá ní à ẹ gbà òun kò sọ fóun pé ìyàwó òun ó dé, kí n máa lọ. Nígbà tó sá di yọ́ kẹta lọ́ba dé. Tó ń gbòde.
Bàbá, Ẹ mọ̀ kan, orí rédíò la wà.
wọ́n sì jọ ń ṣe. Bẹ́ẹ̀ ni.
Kò sí ìtọ́ ẹ pé ta la wà, ẹ lè lo wákàtí 4, wákàtí 5 láti sọ̀rọ̀. Ẹ já lọ kókó pápápá.
Èyí tó ṣẹlẹ̀ ni pé ẹ bá pé ká kọ́ tiẹ̀, èmi ò ṣe nǹkan kan sí ẹnì kankan pé mo múrun orí ọmọ, mo múrun orí ọmọ àbúrò tèmi, mo sì ṣe nǹkan mo fún jẹ, kì í ṣèmi o, kì í ṣèmi o. Èmi ò sì bá ẹnì kankan dá nǹkan pọ̀. Bó bá ṣe pé ibi tí èèyàn gbé lè máa sọ ọ̀rọ̀ àdàbí nǹkan kan ni, tẹ́ bá gbà wá láàyè kájọ fọlọ́run búra.
Bẹ́ẹ̀ bá tiẹ̀ búra tẹ́lẹ̀ náà, kò gbogbo tí yẹn bá ṣe pátá ni ó gbẹ̀san rẹ̀.
Ni pé èmi ò nínú burúkú sẹ́nì kankan.
Bàbá, wọn lè wá takú wọn lé pé àbúrò yín ò gbọ́dọ̀ fẹ́ mọ́.
Kò sí nítọ́jọ́. Kí ni mo fẹ́ pé kò gbọdọ̀ fẹ́ mọ́? Kí ni mo fẹ́ bá débẹ̀? Ntẹ́ ẹ ṣe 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 tẹ́ ẹ fi bímọ ọmọ mẹ́fà.
Àbí?
Ńgbà tí ó sì di wípé ọwọ́ á bá mi ní ọdún kan wípé bí ọkọ rẹ̀ ṣe iṣẹ́ tí ń ṣe kò yí ọ. Mo ní kí ló fà? Ó ní òun kó lọ Iléṣà. Mo ní kí ló fà? Ó ní gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n ti kọ́lé, ìwọ sá lọ mọ́nítọ̀ rẹ̀. Tó yóò kó kọ́ ọ máa ṣiṣẹ́ rẹ̀. Ọ sá lọ. Ẹ̀yìn ìgbà tó lọ, ẹni tó ní èmi pé kinní kan yìí, ẹ̀yìn ìgbà tó lọ, ó bímọ méjì sí Iléṣà.
Lọ́dọ̀ ọkọ rẹ̀.
Lọ́dọ̀ ọkọ rẹ̀. Ẹ̀yìn ìgbà náà tó padà wá Bàdàn, mo ní kí ni ń ṣẹlẹ̀ tí mo pe ọkọ rẹ̀, kí ló dé? Ó ní gbèsè 300,000 ni ló ti jẹ.
Kábíyèsí.
Ìwọ ló jókòó yìí tí ò sí aṣọ kankan lára ẹ mọ́. Àwọn ọmọ tèmi wà nú ẹni tí wọ́n ká sọ fún ọ ńgbà tó darí dé.
Olórí ayé, ọba àwọn ọba, mo reject ẹ.
Kábíyèsí.
Kí ni mo fẹ́ pé tọ́run lè sọ pé owó iṣẹ́ tọkọ rẹ̀ ń ṣe ló dùn mí fún un, torí mo ti ń pè látòrọ̀ kó jókòó báyìí ni kí n máa sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ìyún ọkọ rẹ̀.
Lóye tí ò wá gan.
Mo kúkú pè ọmọ ọmọ mi tó tún dúró yìí náà, ó tún pè lónìí, n tí ń sọ fún wa ni pé òun ò sí ní àràǹdì.
Tó yà ń láti rí o.
Torí ọ̀pọ̀ ọ̀rọ̀ kápẹ́rẹ̀ afẹ́fẹ́ ní máa gbé lọ.
Ẹ ṣùgbọ́n ìgbà tí wọ́n wá tó di pé wàhálà dé láàrin àwọn àti ọkọ àtìyàwó, ipa kílẹ̀ yín kó?
Kò sí wàhálà kankan láàrin wọn o, kò sí o.
Wọn ò fẹ́ra mọ́, àbọ̀ sì ń fẹ́ra ni.
Nígbà tí ọkọ wà tí ọmọ tí èsè pé Ìbàdàn ní ti ń ṣiṣẹ́, àbí lẹ́yìn ìgbà tó ṣiṣẹ́ ń Ìbàdàn yìí, ó lè Èkó, àtèkó ni bàbá tí bá ṣiṣẹ́ ní ó ti tansúpà rẹ̀ sí Iléṣà. Ẹ̀yìn ìgbà náà ó tún lọ Ìjẹ̀bú-Jẹ̀ṣà, ó tún lọ ṣiṣẹ́ ńbẹ̀.
Wọ́n tún transfer àwọn ọbẹ̀.
Ẹ̀ẹ́n, látìgbà náà ni ò ti kúrò ní Iléṣà mọ́, tó tún efẹ́ bìnrin mi ń bẹ̀.
Wọ́n tún fẹ́ bìnrin mi Iléṣà.
Àwọn ọmọ yẹn tí wọ́n fẹ́, tí wọ́n obìnrin tó fẹ́ ó bímọ méjì fún.
Báyìí.
Ètò wà nílé ọkọ ti wà nílé ọkọ, àbí ntí ẹ̀ wá ṣe mọ̀ràn 30 ọdún.
Tó ní èmi mò ń ṣe ọmọ rẹ, èmi mò ń ṣe ẹnìkan, kí lọ́kàn mi pẹ̀lú tọmọ kan? Àbí èsì lè má mi mọ bá sì ọkọ̀ lèmi náà ń wà, tí n bá sì sí ọ, ìwọ lójókòó yìí, ilé rẹ ní kò gbà lálẹ́ ńgbà tí ọkọ ọmọ tí ọmọ jẹ́ pé Ìbàdàn ní ń gbé, tí n bá kọ́ tí n bá ní n ó fún ọ, kó tó di pé ọ̀rọ̀ wa tún di ojú kejì.
Ẹ má ṣèyọ, à ń láti rí ọkọ̀ ìyá yìí, ìyá.
Kọ́ wá ni o.
À ń láti rí ẹ̀yin náà lẹ́ẹ̀ bá wa pè é.
Alhaji.
Ẹ tó bá wa pè é tí ó lè wá, ìyá.
Alhaji, ẹ ní ìsìwí.
Àmín.
Iléeṣẹ́ yóò sì ní bàjẹ́.
Àmín.
Ṣe rí bàbá yìí, gbogbo ohun tó ń sọ irọ́ tó jìnnà sóòótọ́.
Ogun láyé o.
Ṣùgbọ́n ṣé ilé ọkọ, ṣé ilé ogun ni bàbá tẹ̀ ń wò yìí? Irọ́ ni wọ́n pa. Ṣé rí bí wọ́n ṣe wà yìí?
Ṣé ǹgbà wọn transfer ọkọ yín lọ Ìjẹ̀ṣà, Iléṣà, ṣé ẹ lọ bá wọn?
Ọ̀rọ̀ náà ni mò ń bá bẹ̀ bàbá.
Ó yẹ má pẹ́ ìṣẹ́jú. Má pẹ́, má pẹ́, má pẹ́.
So ti yé yín? Ṣé rí ọmọ tí mo ní wọ́n mú irun orí rẹ̀ yìí? Ìjọ sún ìjọ tá a bí gangan ni mo dáràn sí bàbá ìlọrun tó jẹ́ kí wọ́n ṣìkà yẹn fún. Ọjọ́ tí mo lọ Adéọ̀yọ́ tí mo bímọ, àmọ́ wá bá mi, wọ́n ní, "Ah, àbó òsì rọ̀ lọ́hùn, bàbá ọmọ mọ̀dé." Ah, ẹni tí mo ti pẹ́, mo ní àwọn dà? Ah, wọ́n ló ti lọ. Ah, mo ní bàbá ẹ sì jẹ́ wọ́n lọ. Mo ní tó bá ṣe pé ọmọ bíbí inú yín lọ́ba wà nǹkan dìsàn tí mo wà lónìí, tọkọ rẹ̀ wá ṣàlàyé, tọmọ yín wá ṣàlàyé irú eléyìí fún yín, tọlọkọ ọ̀hún lọ, kí ni wọ́n wí? Kí lẹ fẹ́ wí? Mo ní bàbá, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo lè bá yín sọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí mo lè bọ́kọ mi sọ, èmi ọkọ mi lájọ pa ọ̀rọ̀ pọ̀. Bí àbá ṣe nínú ìbínú ọmọ polówó òun ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀, ọmọ náà ni wọ́n wá fún ní nǹkan jẹ yìí tí mo kò sí láti bí ọmọ yẹn ti lẹ́ni 27 báyìí ní ìsìn, ó ń wúkọ́.
Dìsín náà.
Ah, ń wúkọ́, tí orí fífọ́ yẹn bá sì dé báyìí, yóò lù sí brain ni.
Dìsín náà.
Ah, ọ̀dọ̀ àwọn èèyàn mi ni wọ́n bá mọ́ bọ́ra ńgbà tí wàhálà yìí pọ̀ sí, ara mi ò yá. Mo ṣe súná, mo ṣe wedding fún ọmọ àkọ́bí mi torí pàdé.
Ọkọ yín wà ń bẹ̀?
Ọkọ mi ò jókòó, bàbá ni ẹ fẹ́ jókòó, bàbá ọkọ.
Ta ló wá jókòó bàbá ọkọ?
Ìgbà tí ọkọ mi lòun ọ̀wá, àwọn ni ọmọ bá níbi ọkọ kọ́ wálé pé bí tí wọ́n bá sọ fún un ní ọgbọ̀n, tọkọ mi bá wálé ìsọpákó, bàbá yóò ti pàdé rẹ̀. Ńgbà bá gba tí a bá gbà lọ́wọ́ rẹ̀ tán, wọ́n wà wá fún wa lówó nulẹ̀. Àwa ṣe bójú re ni pé wọ́n ń fún wa ni pé ń ṣe bàbá ọkọ ni kẹ́ni kó tó wá sọ fún pé ọ̀rọ̀ ọkọ rẹ̀ ń sọ pákó. Mo ní rọ́ níjọ́ táwa jẹ́ táwa járọ̀ ọmọlẹ́yìn ọmọ, mo ní bàbá yín wà ń sọ pákó lónìí, ẹ tiẹ̀ lọ́kẹ́ lọ járọ̀. Bí wọ́n ṣe bá ọkọ mi lọ́dọ̀ bàbá yìí ni ọkọ mi wá fa àwọn ọmọ mi wálé. Wọ́n wá ń bi àwọn ọmọ lérè pé báwo lọ ṣe mọ̀. Ah, ọ̀rẹ́ màmá àwọn ló kí màmá wọn pé àwọn rí yín ní ìsọpákó. Orí ọ̀rọ̀ ìyá ọkọ mi kò gbádùn ọkọ mi, bàbá tó jẹ́ǹjẹ́ ìrìn tí ìyá ọkọ mi fi dá jáde láyé.
Ọkọ lọ́hùn.
So ti ń yé yín?
Ó kú ọkọ.
Nígbà tá a sì ṣèyàwó fún ọmọ bàbá, mo ọkọ mi ò jókòó àpépèpè bí àbàbá bá ní dá sí, tí wọ́n bá pè sí ẹ̀, tí wọ́n bá fi ọ́ wálé, tí wọ́n bá ti sọ pé ibà rí ọ̀tẹ̀ ó tó bẹ́ẹ̀ láti mọ́ wálé, tí wọ́n bá pàṣẹ fún yọ̀ wà.
Iṣẹ́ màmá, ẹ jẹ́ ká ṣe báyìí torí àkókò, a sì tún ní ètò míì tá a fẹ́ ṣe. Iṣẹ́ kí lẹ̀yin ṣe?
Télọ̀ ni mo kọ́, mo sì ń ta ọjà provision. Provision náà ní ọkọ̀ wọ́ bọ provision. Wọ́n yá owó lọ́wọ́ mi ni wọ́n dá owó padà.
Ta ló yá?
Bàbá ni o. Ńgbà tọ́jà wá dagun, èmi ọmọ pọ́wọ́ ọmọ náà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn náà wọ́n sì tó mú mi jáde.
Èmi ò yáwó.
Ẹ ní sùúrù bàbá o.
Níbo ló mú yín lọ?
Àwọn náà wọ́n mú mi jáde o.
Níbo ló mú yín lọ?
Ẹ bá sì wọ́n ní bọ́ọ̀lù ọjà rẹ̀ ṣe rí.
Níbo ló mú yín lọ?
Wọ́n bá sì mo sì tẹ̀lé wọn, ọ̀nà àkùfò ní ẹ mú mi lọ.
Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n sì sin ọwọ́ méjèèjì. Mo fi títóbi Ọlọ́run sẹlẹ́rì. Nígbà tá a padà mọ̀, wọ́n ní bàbá yẹn jáde láyé. Mo dé, mo padà dé bẹ́ẹ̀ báyìí, wọ́n ní bàbá yẹn ti jáde láyé. Bí ọ̀rọ̀ ọ̀sẹ̀ mi bó ṣe dojú kejì láti gbà yẹn nù.
Èmi mú ọ lọ ilé ológun.
Bó ṣe rí nu bàbá, ẹlẹ́dàá mi ò bí yín.
Èmi.
Nípa Ọlọ́run tiẹ̀ ti ṣẹ́gun pé táyà ti lè rí mi pa àwọn Ọlọ́run jù yín lọ.
Ọlọ́run ló
Sọ́gun nílé ọkọ ni.
Ogun ni o.
Ọlọ́run ló olùdájọ́.
Sọ́gun nílé ọkọ ni bàbá, ọmọ yín sì ń bẹ́ẹ̀ bì kan, wọ́n fọkàn balẹ̀ bẹ́ẹ̀.
Láàrin èmi rẹ, láàrin èmi yín àtọkọ ẹ, Ọlọ́run ni ó ṣèdájọ́.
Bẹ́ẹ̀ róògùn ìpèsè ẹ̀ róògùn ẹ̀sán sí.
Gbogbo àwọn ọmọ yín yẹn, èwo ló súnmọ́ kọ yín nu wọn?
Ọkọ mi ò sẹ̀mí, àwọn ọmọ yìí wọ́n wọn.
Ẹ súnmọ́ Máìkì yẹn.
Àwọn ọmọ súnmọ́ wọn torí mi gbogbo gbọ́kọ̀ mi ṣe ń ṣe tó mi lè pẹ́ èmi ni mo bímọ fún.
Ṣé àwọn ọmọ yín tí wọ́n ń bá ọkọ yín sọ̀rọ̀ dì sí?
Wọn ò bá wọn ò bàbá yóò jẹ́ kí ọkọ mi ọ̀ráyè tàwọn ọmọ.
Tí bàbá yìí sólóògùn ni wọ́n ni.
Ah, kábíyèsí Ọlọ́run, àwọn náà nù láyé ara wọn mọ́ mọ̀ tòró oníkùn ló mọ̀ọ́kà, kálukú ni ó sì jèrè àìṣedéédéé ẹ̀.
Tó tó rẹ o. Because bàbá yìí, bàbá ẹ lóògùn tó bá wọn sọgbẹ ọgbẹ̀jì ni yín ni.
Mò ń dá N ò lóògùn kankan, àmọ́ mo lọ́lọ́run.
A fẹ́ dìde ní Sálínsílé.
Ọlọ́run ni mo ní. Kankan.
Wọ́n sì fọ́ tọ́ mi báyìí, tó bá rí bí ó tójú bí lọ nso. Wọ́n tún mú ọ lẹ́tà lọ fún ọkọ mi ní Iléṣà pé kọ́kọ́ mi ọ wá, pé àwọn ọkọ mi lè àwọn jọ ní ọ̀rọ̀ láti bá wa sọ pọ̀. Bàbá ìtúntẹ̀ lọkọ mi wá kò jẹ́ ká rọ́rọ́ kí wọ́n rọ́rọ̀ sọ fún wa. Ní tí àfáà wí fún mi ní Sálínsílé ni pé kí n sá lọ mọ́ dúpẹ́, kí n lọ mọ́ dúpẹ́ o. Àwọn tí wọ́n bá ní yanjú ọ̀rọ̀ lọ́hùn, wọ́n ní wọ́n wulẹ̀ sọ̀rọ̀ kankan pé kí n sá mọ́ lọ dúpẹ́, pé kò yẹ kí wọ́n tún tẹ̀lé wa.
Dúpẹ́ pé kí ni?
Ọkọ àtìyàwó náà fẹ́ yanjú pé ọ̀tọ̀ láàyè ọkọ, ọ̀tọ̀ láàyè ẹbí ọkọ.
Ọ̀dà, ẹja ṣe báyìí.
Mo rí sọ o.
Ẹja ṣe báyìí, bàbá.
Ẹ sà.
Àgbà yín ó dalẹ̀.
Àmì o.
Ẹ pẹ́ fún wa.
Kan tí yín náà ò ní bàjẹ́.
Àmì. Ṣe rí afẹ́yẹ́kẹ́ ràn wá lọ́wọ́, afẹ́yẹ́kẹ́ ràn wá lọ́wọ́. Ẹ bá wa pe ọkọ rẹ̀, ẹ sì bá wa pàṣẹ fún ṣe rí kó yọjú. Ńgbò bá dé, àwọn nǹkan bẹ tẹ́ bí kò kàn yín, ṣùgbọ́n torí bí nǹkan ṣe ń lọ, ọkọ àmọ́ ńgbà ọkọ bá dé sá.
Ṣe rí.
Torí àti pọkọ náà a ti pè é fúnra wa, ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ pé wọ́n ní bí ìyá ṣe sọ o, wọ́n lọ́wọ́ yín ni kọ́kọ́rọ́ rẹ̀ wà.
Ẹnẹ.
Kọ́kọ́rọ́ rẹ̀ ò sí lọ́wọ́ mi.
Ọ̀dà.
Àwọn ẹbí ọkọ gan ti pè wọ́n, bàbá ọ̀yọ́jú jọ́ ti bá Wọn ò ní
Ẹ jọ̀ọ́ màmá, ẹ ṣe sùúrù.
Tó bá fẹ́ kọ́ Tó bá fẹ́ kọ́ wá òní kọ́mọ̀ àti iléeṣẹ́ yìí àtòun ní kẹjọ mọ̀.
yọjú.
Ẹ̀yẹ ẹ̀ tẹ́sí ni nígbà tí òun lẹ́yìn jókòó yìí, àti pé òun olóhùn ọ̀ráyè, ṣùgbọ́n tẹ̀yìn bá pè é pé wá, wọ́n ó pè ẹ́ lágídígbò, wọ́n ń pè ẹ́ lọ yọjú kó yọ ọ̀ràn tí o fẹ́ tí wà tìyàwó rẹ fẹ́ kó sí mi lọ́rùn kó yọ kù. Yóò yọjú kó jókòó báyìí, kó wọn àtìyàwó rẹ jọ sọ ohun tí ó bá ṣẹlẹ̀ tó fi fẹ́ dọmọ mẹ́fà sí nígbà àyà tó fi léwọn ò ṣe mọ́, tó fi jẹ́ pé ẹ̀yin ni wọ́n mú bẹnu pé ẹ̀yin lẹ́sà ń pàṣẹ fún.
Kí ni túùdì tí ẹ fi pè tí ò fi wá?
Àmọ́ ẹ̀yin náà lábì.
Ìjọba ń pè ọ́ ló mú gàárì lọ, àti gàárì àti ẹni tí ta lónìí.
Ọlọ́run.
Iléeṣẹ́ ìgbìngàn bá a ṣe ń gbọ́ n ò dé ìrí, bá a ṣe ń gbọ́ ó le koko jù báyìí lọ.
Fún ẹni tó bá yẹ kó le koko fún ni, ṣùgbọ́n kò le koko kankan.
Wọ́n gbọ́dọ̀ pé èèyàn kàn mọ́ wà.
Ń ṣe lọ́wọ́ nígbà tí ó ń ṣe lọ́wọ́ ni.
Ebi gbogbo ẹ̀ là ń gbọ́.
A sì fẹ́ jẹ́ kí ṣẹ́rí, a fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wa sapá tìyín náà kó tó di pé.
Àwọn ọmọ mi wọn ò gbọ́dọ̀ gbọ́.
Wípé má.
Ẹ jọ̀ọ́, mo lọ́rọ̀.
Ok.
Wọn ò gbọ́dọ̀ gbọ́.
Ẹ súnmọ́ àyìn, ẹ súnmọ́ bí mo àtàárọ̀ lójú ojú yín ṣáà lé ní ló ṣẹlẹ̀. Ẹ kọ́kọ́ jẹ́ kójú yín ó wálẹ̀ náà.
Lákọ̀ mo wà, kò sí ìrànlọ́.
Bí ìbọn, àwa náà wà nílé àjẹwà. Kí ló kọ yín náà?
Àmì náà ló kọ mi.
Àmínátù pa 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 àyàmà Àmínátù, Àmínátù pa. Bàbá.
Ẹ jẹ́ ń dìde.
Ẹ jẹ́ ẹ jókòó, ẹ jọ wọ́n sọ̀rọ̀ sókè. No, ah, ẹ ti.
Ẹ kalẹ́.
O.
Àkó àtàrọ̀.
Àwa ò gbọ́ yín o.
Iléeṣẹ́ yìí ò ní jóná o.
Ẹ bẹ̀rẹ̀ sí
Bàjẹ́. Ṣe rí ọ̀rọ̀ wọn, ata àtepo ní bí àwọn méjèèjì o.
Àtàtìpó.
Bẹ́ẹ̀ ni o, àgàbí sì ń já lórí àwọn méjèèjì.
Àwọn wo?
Lórí àwọn méjèèjì tí wọ́n jókòó yìí ni.
Bàbá ìyá ti.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá tí wọ́n sọ lọ́kọ̀ mi wáyé. Kì í ṣe pé torí kí n lè wá jẹ́rìí pa wọn bíbí lónìí mo ṣe wá, àmọ́ tá a bá tẹ̀lé wọn, wọ́n bìlífù pé àbí wọn ò bímọ ni. Torí wọn ò tọ́ wa. Tí wọ́n bá tọ́ wa ni, kì í ṣe bó ṣe yẹ kọ́rọ̀ wọn orí lọ́jọ́ òní lórí, torí gbogbo iṣẹ́ tí wọ́n ṣe láyé wọn tí wọ́n fi sìn nìyí.
Ìyẹn
Bó ti jẹ́ mo sọ fún yín, tí n bá parọ́ mọ́ wọn, àwọn wọn jókòó yìí tẹ́lẹ̀ gà wọn ò mọ̀ bí mi. Tá a bá lọ béèrè owó oúnjẹ lọ́wọ́ wọn nínú ilé, wọn ó tọ̀sẹ̀ yàrá rẹ̀ ni, wọn ò lájà wọn lówó oúnjẹ. Nígbà tí ìyá wa bímọ àbíkányìn, wọn lébi ní òpakú nínú ilé, àti mímọ̀ bí ṣe ń lọ ra karosíìnì tí ń lọ ra gbogbo ẹ̀. Bí wọ́n ṣe wà yìí, mẹ́rin ra mọ́tò fún wọn, bàbá rí mọ́tò ńlọ́lọ́ ọ̀sẹ̀ ló kù. Tí wọ́n bá pawó dé, tí wọ́n ti sọ pákó bá ilé rẹ̀, wọ́n ó gbà lọ. Nígbà wọn lé wọn lé kan tí wọ́n ń gbé yàrá kan, mo gbọ́njú mọ̀ tá à ń gbà nínú Akíngbọ́lá tá a jọ ń sùn.
Àwọn náà sùn bí ó lé lóṣù 6. Táwọn náà sùn bẹ̀ ó lé lóṣù 6. Mẹ́mí ni ó dáná jẹ, wọn ò ṣe gbogbo rẹ̀ fún wọn. Wọ́n lo ogún sá lo ogún sí ogun ayé wọn ò sẹ́. Nígbà jẹ́ pé olórí ìjọ wọn ń fẹ́ káàkiri.
Ta ni?
Ọ̀rọ̀ wọn ò lè gbọ́ àwọn ni.
Àwọn ìyá.
Ọ̀rọ̀ wọn ò lè gbọ́. Ní tó jẹ́ kọ́kọ́ wọn ó sá fún wọn nù. Nígbà tá a lọ lásálí sílé, ọkọ wọn ń jẹ́ kó yé wọn wípé ọdún 15 rẹ̀ tó hò sílé bóbì mi sí. Wọ́n fẹ́ yàwó lé wọn. Inú Akínwọlá níyàwó wọn ti ya wèrè. Àwọn ní wọ́n bá wo ọmọ rẹ̀. Ìgbà tí ọmọ ń kú ò, ìgbà tó ọmọ ń padà gbọ́n, yóò débí yìí o. Ìgbà tí ara obìnrin ń padà yá, ń ló sá lọ. Bàbá rí lọ́la ló kù. Ìyá ọmọ ń lẹ́yìn tá a bá rọmọ, tá a bá béèrè ìjà rẹ̀ lọ́wọ́ rẹ̀ ló kù. Torá àjẹ́ wọn ló jẹ́ kí wọ́n gbé mi jìgẹ́ pé kó má dàbí i pé àbí wọn ò bímọ.
Ṣé ẹ sá sọ pé ṣé bàbá ò sá lọ́mọ nu ọmọ tí?
Nítorí fẹ́ kẹ́ ẹ bá mi bí wọ́n nù, torí wàhálà yẹn ti pọ̀ jù. Iná fẹ́ fábìnú lẹ́ẹ̀kan, torí bí ọ̀sẹ̀ máa ń gbé wá sẹ́jọ́ nù tí wọn ò ní wá. Wọ́n lo oko ṣóńṣó, wọn á lọ ọbẹ̀, wọn ò padà wá. Nítorí fábìnú tẹ́ ẹ rí tí mò ń bí lẹ́ẹ̀kan nù tí mo fi fìbínú pé ọmọ wọn. Tí ó bá pẹ́ wọn kí wọ́n wá bí lálẹ́ yìí, tẹ̀sán oṣù. Torí wípé sàn láàrin àjẹ́ ni mú ní pẹ́kọ̀rọ̀.
Màmá ti yín kọ́?
Màmá tèmi ń bẹ o.
Tí wọ́n dẹ̀ mọ̀ pé ń bọ̀ àbí lálẹ́?
Torí wípé wọ́n mọ̀ pé mò ń bọ̀, àjọ ń ṣiṣẹ́ kan náà ni. Torí tí ìyá àti wo bá dúró ni, àwọn ò ní yá rẹ̀.
Àdúpẹ́.
Ẹ̀yin náà dúró fún ọmọ yín. Ẹ dúró fún ọmọ yín, òsì lẹ́ ń ṣe káàkiri.
Ẹ má ọ̀rọ̀ yín ti pọ̀ jù, yín ti pọ̀ jù, yín ti pọ̀ jù, ó ti tó.
Wọn ò dúró fáwọn ọmọ wọn. Nínú owó gbámúlé láńtà tá ń gbọ́n bójújà, wọ́n gbà fún wọn bí wọ́n bá san yòókù lọ́la lóko.
Ó ti tó. Ta ló gbà?
Àwọn mẹ́ẹ̀mí ló bá wọn gbà wọ́n ní.
Ok, ó ti tó.
Kí wọ́n parọ́, àtàní ń bi wọ́n.
Ibi bàbá rẹ bá dénú.
Ó tó. Ó ti tó.
Àtàní ń bi wọ́n o. Ìtọ́ ẹjọ́ gà pọ̀.
Ó ti tó báyìí.
Bàbá rẹ.
Àní ìtọ́ ẹjọ́ gà pọ̀. Sẹ́rí ìtọ́ ẹjọ́ gà pọ̀.
Ẹ ṣe sùúrù.
Mi ni ọmọ ọmọ yín lẹ̀ fún o, ó kéré sí tó ń sọ yìí.
Àǹtí, Ẹ ṣe sùúrù, ó dà bẹ́ẹ̀.
Ìwọ wo?
Ó dà bẹ́ẹ̀. Ó dà bá, ó dà bá, ó dà bá.
Àti abíọ́ náà mọ́ jókòó yìí.
Ó dà bá ìyá.
Ìwọ ń ta ni?
Ẹ, àǹtí Àmínà, àǹtí Àmínà, ẹ jẹ́ máa wojú yín.
Ojú mi lẹ ti ń wò yìí.
Ó yá. Ẹ bàbá.
Ẹ sà.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ tí ọmọ yín sọ. Sọmọ yín ni obìnrin yìí?
Ọmọ mi ni, èmi mo bí.
Ẹ̀yin lẹ bí wọn?
Èmi mo bí. Èmi mo bí.
Ẹ̀yin gangan lẹ bí wọn?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ṣé ọ̀rọ̀ tí wọ́n sọ ń ṣé òdodo ni àbí bò?
Ètò náà fi parọ́ ńbẹ́ńbẹ́.
Wípé ẹ máa ń nasẹ̀ sí ya ẹjọ́, ṣé èsè pé ọmọ tẹ́ ń pè lọ́mọ àbúrò yín kankan wọ́n máa yẹ pé ẹ̀jẹ̀ ti wọnú ara wọn?
Ọlọ́run ò jẹ́. Ọlọ́run ò jẹ́. Ọlọ́run kò fi irú àdánwò bá nǹkan gun ọ̀rọ̀.
Kí ló wáyé tẹ́yìn náà tó àwọn ọmọ yín tí gbogbo wàhálà yìí fi pọ̀ jù?
Irọ́ lè ẹ jẹ́ àfọlọ́run.
Bọ́mọ ọba bí ọba tọ́mọ náà.
Ẹ jẹ́ ká fọlọ́run sáàyè rẹ̀. Àfẹnutọ́ bá lè mú kó nǹsan mọ̀.
Kò sóńtọ̀ wọn ló tó bẹ́ẹ̀. Tí ìdáhùn náà ni.
Ìdáhùn ni.
Sì dábàá.
Ìdáhùn ni. Òun náà ló dúró òun.
Dábàá.
Gbogbo ọwọ́ wọn bá ṣẹ́ tí mo ṣe ìná síbòmíì.
Àwọn lẹ́sìn.
Wàláì.
Àwọn wo?
Àwọn ọmọ yìí náà ni.
Ọmọ yín sọ pé ìyá tẹ́ fi sìn rèé.
Wí bẹ́ẹ̀ ni.
Sá.
Ẹ mọ̀ pé mo sọ nínú ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní tí n bá ń ti bí iṣẹ́ bọ̀, mo máa rè n tí n bá lágbára, mo máa rè fún un. Ìta rẹ̀ ní ń gbà kọjá, ń sì náwó owó sí i.
Ẹ wá ní mówó délé.
À ń ṣe ní mówó délé. Wọ́n gbọ́dọ̀ má tọ́jú oúnjẹ ẹlẹ̀ fún mi ni.
Ẹ tóbìnrin bá jẹ́ obìnrin tó.
Kìí ṣe mi.
Wọn pé ngbà yẹn bàbá ń sojúṣe, bó ni ọkọ rẹ̀ ṣé ọmọ bó ló ṣe jẹ́ sí i?
Ọkọ rẹ̀, àbúrò bàbá mi ló bí bàbá tó bí èmi.
Àbúrò bàbá tó bí yín ló bí òun ní bàbá rẹ̀.
bàbá rẹ̀
Wọ́n sì transfer ẹ̀ ńgbà náà tẹ́ fi máa ń yálé wọn, tẹ́ fi máa ń lọ fún wọn ní nǹkan. Àbúrò àwọn Ìbàdàn ńgbà náà.
Ìbàdàn ń gbọ́ wà ń bàdàn.
Lẹ́sìn máa ń lọ fún ní nǹkan.
Àbí?
Tí òun ò níṣẹ́ lọ́wọ́ ni?
Oníṣẹ́ lọ.
Ẹ kí láyé tẹ́ fi máa ń lọ fún wọn ní nǹkan nígbà tó wà ń Ìbàdàn tí ń ṣiṣẹ́?
Ẹnu ọgbà tí ń tíráfù ni. Ẹnu ọgbà tí ń tíráfù ni.
Lẹ máa ń lọ fún wọn ló.
Olójókòó yìí. Àbí?
Alhaji.
Alájà.
Ó sì sọ nú ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ tí ń ṣe èmi ni mò ń gbà ni mo fi ní ó yẹ kó wá kájọ fi èpè tì í.
Alhaji.
Ẹ wo ọ̀rọ̀ ìṣẹ́rí ọ̀rọ̀ tí àǹtí sọ pé wọ́n ra mọ́tò fún bàbá, wọ́n sì gbá ọ̀rọ̀ inú ilé nu, ọ̀rọ̀ inú ilé nu, wọ́n máa lọ yanjú ẹ̀ ńlé, wọ́n máa lọ yanjú ẹ̀ ńlé. Ìyá.
Sá.
Ṣé ọmọ Ìbàdàn ni?
Ọmọ Ìbàdàn ni mí.
Lágboolé bo?
Ọmọ Yemẹtu ni mí.
Yemẹtu.
Yemẹtu Kànbí.
Kànbí yẹn, ẹ wá sọ bí ọmọ Ẹ̀gbá. Yemẹtu Kànbí.
Èèyàn bá rí téèyàn bá rí dè ní òrì mọ́.
Ẹ̀ẹ́dẹ́gbàrí ni.
Bàbá mi.
Ẹgbẹ́gbàrí.
Ṣe rí
Ẹ dá mi lóhùn, ṣé ẹ̀ẹ́dẹ́gbàrí?
À ń jẹ gàrí Ẹ̀gbá.
Ok, àkókò ti lọ, àti tún ní ètò mi tó pọ̀. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
Mò ń gbọ́.
Ẹ máa gbọ́. Kí ló kọ ọkọ yín?
Fatai ló kọ ọkọ mi.
Fatai kíni?
Fatai Amusa.
Mr Fatai Amusa. Mr Fatai Amusa, ọmọlé.
Léńdé ni, ọmọ náà léńdé.
Ọmọ náà léńdé ni.
Oko ẹlẹ́nu ṣóńṣó, àbá àwọn ọbọ ọlọ́gùn.
Ọmọ náà léńdé, àbá ọlọ́gun.
Ẹlẹ́nu ṣóńṣó.
Ẹlẹ́nu ṣóńṣó. Ẹ̀yin náà ẹ wo ìtẹ́ ẹ fẹ́ dálẹ̀ báyìí, ẹ wo tẹ́ ń fojú àwọn ẹbí yín rí báyìí, ẹ wo ohun tí bàbá yìí, ẹ wo ohun tẹ́tí wọ́n ń gbọ́ lálẹ́ yìí, ẹ wo ohun tójú wọn rí. Kò lè tó kálílòdò bàbá yìí ṣe fún yín gẹ́gẹ́ bí ọmọ tí ó fẹ́ yẹ kí nǹkan ó ṣe yín. Ẹ ti ń fojú wọn, ẹ ti ń fojú wọn rí rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Tó bá jẹ́ pé tí ìyá àǹtí Àmínà sọ ń pa bàbá wọn ni pé ẹ̀yin náà yọjú, àbí ohun tẹ́ ẹ̀ rí nu, Mr. Fatai Amusa, àbí ohun tẹ́ ẹ̀ wò ni ẹ pé ẹ trust àbí bàbá yìí ṣe ń ṣe ojúṣe yín gbà tẹ́ wà láyé, àbí yẹn kàn bẹ láàrin bàbá yìí àti ìyá yìí, bóyá ohun tẹ́ ẹ̀ wò òun tẹ́ ẹ fi ń sá, ẹ yọjú. Mr. Fatai Amusa, ọmọ náà lè ń dé, ẹ yọjú o. Ṣé ẹ ní fọ́tò wọn ni? Wọ́n á ya fọ́tò.
Àgbà báwo nù ilé àárí fọ́tò wọn.
Ẹ lọ wá.
Ṣùgbọ́n kò.
Ẹ sábà ya fọ́tò.
Ìgbà tí wọ́n mú lẹ́tà lọ yọ wà, kì í ṣe pé ẹni tí ò lè wá.
Wọ́n á tí wọ́n fi wá.
Yọ wà. Wọ́n fẹ́ káwọn kọ́kọ́ yọjú náà ni.
Wọ́n gbọ́ àwọn ti yọjú báyìí nísìnyí, gbogbo ẹ ti ó ti fọ́n yágáyágá báyìí o.
Wọ́n mú ohun tí wọ́n fi pe.
Mr. Fatai Amusa.
Sọ fún pé ìbáàrẹ̀ ọ̀tẹ̀.
Mr. Fatai Amusa, ẹ yọjú o. Gbogbo àwọn nǹkan kan bẹ́ẹ̀ ń kọ̀kọ̀, ó sì ń jáde díẹ̀ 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 díẹ̀, yóò padà jáde tán. Kì í àmúmọ́ ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ náà tí àmì náà tó fẹ́ sọ, àwọn alá ní kí wọ́n máa sọ ọ́. Ó mọ̀mọ́ pọ̀ wá. Bàbá, wọ́n ní olè tó bẹ́ gìjà bẹ́ẹ̀ wọlé onílé tó ń lé tají.
Ìjà rẹ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ọ̀rọ̀ tó bẹ́ gìjà báyìí gbáà tó wọlé onílé tó ń lé tají pé ìwọ́ tanu.
Ìjà rẹ̀ tó kẹ̀.
Yóò tún bẹ́ gìjà padà dún.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé wíwá yín síbí báyìí kì í tán o, àfi kárí di ọ̀rọ̀ yìí délẹ̀ pátápátá. Mr. Fatai Amusa, Ẹ yọjú o, ọ̀rọ̀ yìí ti fẹ́ bẹ bí jẹ́ o, ọ̀rọ̀ yìí ti fẹ́ balẹ̀ jẹ́ o, ọ̀rọ̀ yìí ti fẹ́ bẹ bí jẹ́, fẹ́ balẹ̀ jẹ́ o, àfi kẹ́ ẹ yọjú o.
Ẹni ọ̀tọ̀rọ̀.
Nǹkan bẹ́ẹ̀ nú inú ìyàwó yín tó fẹ́ sọ, nǹkan bẹ́ẹ̀ nú Àmínà àtàwọn ọmọ tí bàbá yìí gan bí, nǹkan bẹ́ẹ̀ nú ìyá Àmínà gan fúnra wọn tó pọ̀.
Àgàbí ní ń já lórí àwọn méjèèjì.
Àti nǹkan bẹ sátìrí ń bẹ láàrin bàbá Àmínà àti ìyàwó Fatai Amusa ni.
Àgàbí ń já lórí ẹ̀yin méjèèjì.
Kádàbí ó tó máa yàbẹ̀ gẹ́gẹ́ bí àǹtí Àmínà o, wọ́n ló ti ń jà báwọn. Ókè.
Tó bá wù àgàn là ń fún ọ lówó.
Mr. Fatai Amusa, ọmọ Nàìjíríà fẹ́ rí yín kí wọ́n transfer yín wá sí Ìbàdàn ni o. Ẹ máa bọ̀ wá ságídígbò, gbogbo transfer àtẹ́bà rí Àgídìgbò ni ẹ ti máa bọ̀ kẹ́ wá transfer kájọgbó wọn ọmọ Nàìjíríà ọgbọ́ ntọ́ bá ṣẹlẹ̀. Màmá, ẹ ṣe sùúrù.
Mo sí tí mo bẹ́ẹ̀ ṣe.
Ẹ jẹ́ kí títí ọjọ́ Wednesday, Mr. Fatai Amusa a máa retí yín. Ẹ wá ń jọ Wednesday, bàbá ẹ̀yin náà wá o. Àǹtí Àmínà,